Mentioned the Trans Saharan
Mo ti sọ̀rọ̀ nípa páìpù gáàsì tó ń gbépo látọ̀dọ̀ wa lọ sí Europe.
To pipe our gas to Europe. Why should we leave Russia to do the whole thing?
Kí ló dé tá a fi Russia sílẹ̀ kó jẹ́ páwọn nìkan náà ń ṣe gbogbo ẹ̀?
Continue to complain. We can do it.
Tó jẹ́ pé àwáwí nìkan làwa ṣà ń wáwí, a lè ṣe é.
Nigeria will see prosperity.
Ìdí abájọ tí wàá farahàn o nípa họ́hùn-họ́hùn tó ń lọ láàrin Niger Republic àti Nàìjíríà, tí Nàìjíríà ń ṣe abẹnugan fún àjọ ECOWAS tí wọ́n láwọn ò ní gbà o, nígbà tí wọ́n ti fi ipá gba ìjọba ìyẹn àwọn ológun ní Niger Republic. Ṣùgbọ́n n tó wà lẹ́yìn ẹ̀fà ojú èjè lọ, ohun tó wà lábẹ́ aṣọ ó ṣẹ̀ ń rú jáde ni o. Ara ẹ̀ ní ti gáàsì ìyẹn project tí Europe àti Africa ṣe buwọ́lù. Ǹjẹ́ ẹ rántí wípé ní Africa, ìyẹn ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Algeria, àwọn ni wọ́n ń ṣètò gáàsì tó pọ̀ jù, àwọn náà ní gáàsì tó pọ̀ jù. Bẹ́ẹ̀ ni Egypt tẹ̀lé wọn tó fi wá kan Nàìjíríà. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé Algeria ló súnmọ́ Europe jù? Látìgbà tí wọ́n ti buwọ́ lu ìwé àjọṣepọ̀ lẹ́yìn ìgbà tí wàhálà ti ṣẹlẹ̀ láàrin Russia àti Europe ní Europe ti wá sí Africa ó, tí wọ́n ti wá ojútùú sí ọ̀rọ̀ ara wọn, nítorí wípé ní gbogbo ìgbà tí òtútù bá dé, wọ́n nílò gáàsì láti máa fi jẹ́ kí ilé gbóná. Wọ́n nílò gáàsì fún oríṣiríṣi nǹkan. Gáàsì ń làwa sì ń waste dànù tẹ́lẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n ọrọ̀ ajé wa tún máa búrẹ́kẹ̀ nídìí eléyìí. Ṣùgbọ́n ibo náà wá fẹ́ gbé gáàsì gbà? Ibi tí wàhálà ti wá sọnù o, torí láàárín Nàìjíríà àti Algeria àti Europe ní àjọṣepọ̀ yìí wà, ṣùgbọ́n wọ́n ní láti gbé kọjá ìlú kan kó tó dé ọ̀dọ̀ Algeria. Ọ̀nà Àbújá kan ṣoṣo tí ò ní jẹ́ kán náwó jù, tí ò sì ní jẹ́ kán làágùn jìnnà débi wípé wọ́n mọ̀ lọ gba oríṣiríṣi ọ̀nà kan tó dé Europe ní ọ̀nà Niger Republic. Niger ń wá ní wàhálà ti so báyìí o, tí Niger ti yarí pé àwọn ò ní gbà kí aráàlú èbó kankan tàbí àwọn orílẹ̀-èdè kankan ní Europe kí wọ́n wá tẹ àwọn mẹ́rẹ̀mọ́ tàbí kan tójú àwọn ní àwọn lẹ́bọ̀, pé eléyìí tí ilẹ̀ Faransé ṣe nínú ìgbésí ayé àwọn pé ó ti tó gẹ́ o, pé àwọn ti ṣetán láti yọwọ́ kí là ń kó gbogbo wọn kúrò láwo, pé àwọn ò ní gbà kéèyàn kankan kó wá jẹ ọ̀gá lórí àwọn mọ́, kó mọ̀ pàṣẹ fáwọn. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń jà fitafita tó láti jára wọn gbà kúrò lọ́wọ́ Faransé, bẹ́ẹ̀ ni wọ́n tún ti lọ ti orí ara wọn bọ abẹ́ Russia. Ẹ sì mọ̀ wípé Russia ní ń pèsè gáàsì fún Europe tẹ́lẹ̀. Nígbà tí àárín Russia àti Europe ti dàrú báyìí ni àwọn Europe ṣe wá sí Áfíríkà, tó ṣe bá Nàìjíríà àti Algeria sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣé Russia ó wàá gbà ẹ? Nítorí pé Russia ní ṣe àtìlẹ́yìn fún Niger báyìí. Ǹjọ́rọ̀ yìí yé yín rárá ṣá? Nítorí wípé ó kọjá wípé ológun kan gbàjọba ń bì kan, Russia sì ti pinnu, wọ́n ti pinnu àtìlẹ́yìn fún Republic of Niger níbi tí àwọn ológun ti gbàjọba, tí àwọn èèyàn bẹ̀ sì ní àwọn ti ṣetán, tológun làwọn fẹ́, àwọn ò fẹ́ tí ìjọba ara àwọn ọmọ yẹn, tí ìjọba òṣèlú, ìjọba ara wa, páwọn ò fẹ́ mọ́, pé wọ́n ń fìyà jẹ àwọn púpọ̀. Ibo wá ní Nàìjíríà ó gbé páìpù gbà báyìí o? Nítorí pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tẹ́lẹ̀ báyìí, ibi tán bá dé náà níṣẹ́ yìí dúró lé. Ìdí èyí làwọn èèyàn ṣe ń sọ wípé abájọ tí ECOWAS ò ṣe fẹ́ gbà fún Niger, tí wọ́n ṣe ń pariwo wípé wọ́n gbọ́dọ̀ dá ìjọba aládàáni padà. Ó dá, èmi ò ní sọ jù báyìí lọ o. N tèmi lérò lèmi sọ yẹn o, gẹ́gẹ́ bí ìròyìn àti ìwádìí tá a ṣe. Bá a bá ṣe ń tún ṣe ìwádìí síwájú sí i, àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ o, nítorí pé n tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Bóyá Nàìjíríà ó pàpà gbà, àbí wọ́n lọ wá bòmíì tán gbé gáàsì wọn gbà, àbí àwọn Yúróòpù wọ́n kàn gbẹ́kẹ̀lé Algeria lásán. Ṣé Algeria nìkan ṣán lè dá supply odidi Yúróòpù? Ah, kò ṣeé ṣe o, nítorí pé adúrú epo tí Russia ń fún Europe, tó ń tà fún Europe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó pọ̀ débi wípé àwọn nìkan ni wọ́n ń ta epo fún odidi Europe. Ṣùgbọ́n nígbà tí wàhálà ti bẹ́yọ ní àárín wọn, tí ò sì sí àjọṣepọ̀ tó múnádóko mọ́ nípa ogun tó bẹ́lẹ̀ láàrin Russia àti Ukraine, tí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní Europe tó sì jẹ́ pé ẹ̀yìn Ukraine náà wà ni àwọn èèyàn ṣe ń wò wípé kán wá wọ̀rọ̀kọ̀ kan fi ṣàdá. Ṣùgbọ́n wọ̀rọ̀kọ̀ náà ló ń lọ tíkọ́tíkọ́ yìí. Bó bá ṣe máa ṣe, àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá pín fídíò yìí, ẹ bá pín kó kalẹ̀ kó ka oko ẹ títí dìgbà míì táfìrè pàdé. Ire lójú owó rí, ó dàbọ̀.